Hello everyone and welcome to my YouTube channel. Today I'm talking to you about what should a woman do if her husband is beating her. What a woman should do if her husband is beating her. Ẹ káàbọ̀ sí YouTube channel yìí ní òní yìí. Nǹkan tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé kí ni kí obìnrin kí ó ṣe, kí ni kí ìyàwó ilé kí ó ṣe tí ọkọ rẹ̀ bá nà án, kí ni kí ìyàwó ilé kí ó ṣe tí ọkọ rẹ̀ tí ó bá nà án. This question is a very very dicey question. Question tá à ń béèrè yìí, ìbéèrè tá a mú wálé òní yìí, ó wà bákan. Why do I say it is dicey? Kí ló dé tí mo fi sọ pé ó wà dicey? Mo fi sọ pé ó wà bákan because why should a man that is married to a woman that he loves be beating the woman? Nítorí pé kí ló dé tí ọkùnrin tó náà nífẹ̀ẹ́ obìnrin tá fi máa na obìnrin náà? Why should a woman beat the wife to the point that she is hospitalized? Kí ló dé tí ọkùnrin máa fi na obìnrin tó yẹ pé ó máa dé ibi tó yẹ pé obìnrin náà ó di pé à ń gbé lọ sí ilé ìwòsàn láti tọ́jú ẹ̀? Number one, what a woman should do if her husband is beating her is to sit the man down and talk to him about the bashing in the family and find out what the cause is. Is it the woman that is causing it? Is it the man that is causing it? Is it somebody else outside their home that is causing it? The woman need to find out. Number one, tí nǹkan àkọ́kọ́ tí obìnrin náà gbọ́dọ̀ ṣe tí ọkọ rẹ̀ bá nà án ni pé kó wádìí kí ló ń fà á. Ṣé obìnrin ló ń fà á ni? Obìnrin náà ló ń fà á ni? Ṣé ọkùnrin náà ló ń fà á ni? Àbí iṣẹ́ ará ìta ló ń fà á tí ọkùnrin fi ń nà tó fi ń nà ìyàwó rẹ̀ ni? Number two is to find, if you are able to find out what is causing the beating, then try to minimize, try to stop that thing. If it is you, the woman, that is causing it, that is causing the beating, like the husband is beating you, whatever you are doing that is making him to beat you, making him to be angry to the point he's raising his hand, stop doing it. If it is the man, then talk about it with him and see how you can help him out of it. And if it's outsider, see how you can cut off from the outsider. Tó bá pé ìwádìí tó ṣe, obìnrin ìwọ gangan ló ń fà á tí ọkọ rẹ fi ń nà ẹ́, má nǹkan tó ń ṣe tó fi ń nà ẹ́, má ṣe mọ́. Tó bá pẹ́ ọkọ rí pé ọkùnrin ọkọ rẹ pé òun ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe, ọkọ rẹ ló ṣáà ní ìwà ká máa na ìyàwó ẹ̀, wá bó ṣe máa bá sọ̀rọ̀ tí ò fi ní ṣe mọ́. Tó bá jẹ́ pé ará ìta ló ń ṣe, wá bó ṣe máa yẹra fún ará ìta náà. Now, why I'm saying this is that the cause of beating in the home can be the woman, it can be the man, it can be an outsider. Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀ ni pé ìdí tí ọkùnrin fi ń na ìyàwó rẹ̀, ó lè jẹ́ obìnrin ló fà á, ó lè jẹ́ ará ìta ló fà á, ó lè jẹ́ ọkọ gangan ni ó fà á tọkùnrin fi ń na ìyàwó rẹ̀. If a man is not mad, tí ọkùnrin ò bá ya wèrè, and nothing is wrong with him, tí ò dẹ̀ sí nǹkan tó ń ṣe, kò kàn lè máa, he can't just take up his hand and start beating his wife. Kò kàn lè mọ́wọ́ rẹ̀ kó kàn máa na ìyàwó rẹ̀, kó máa gba etí ẹ̀, kó máa ṣe àṣemáṣe pẹ̀lú rẹ̀. When the man tells the woman, "Put this here, let's do this, let's do that," how is the woman reacting? Is the woman also beating the man with words even before the man beat her with hands? You should watch that area. Are you beating your husband? If you're, that's why I say number one, are you the cause? If you are the cause, stop it. So women beat their husband with words even before the man, and the man see that they cannot beat them with words, so he beat them with hands. Then the woman starts shouting. So if you are the cause, please stop beating your husband with words. Stop doing anything that will make him to raise his hand to say he want to beat you, so that there will be peace in your home for the sake of yourself, for the sake of your husband, and for the sake of your children, for the sake of your neighbors, for the sake of society. Please, anything you know you are doing that is making your husband to beat you, stop doing it and focus more on what to make love to exist in your family. Tó bá yẹ pé ìwọ gẹ́gẹ́ bí obìnrin ló ń fa tí ọkùnrin fi ń tọkọ rẹ fi ń nà ẹ́, bóyá òun fi ọ̀rọ̀ ẹnu rẹ ó fi ń na ọkọ rẹ, ọkọ rẹ wá rí pé òun ò lè fọ̀rọ̀ ẹnu, òun ò lè fi nà ẹ́, ó wá kú wò ó pé tó ọwọ́ ló máa lò tó máa fi nà ẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, má ṣe jẹ́ kí ọkọ rẹ kó ní ìdí tó máa fi ọwọ́ rẹ̀ tó máa gbé sókè tó máa fi nà ẹ́ mọ́. Nípasẹ̀ bẹ́ẹ̀, nítorí títì rẹ, nítorí ọkọ rẹ, nítorí àwọn ọmọ, nítorí àwọn alábàágbé yín, àwọn aládùúgbò, àti nítorí gbogbo gbogbo àyíká yín, gbogbo orílẹ̀-èdè, gbogbo ibikíbi tí a bá wà. Nítorí ẹ̀, má jẹ́ kí ọkọ rẹ kó máa bínú débi pé ó máa nà ẹ́. Now, outsider can also be the cause of the beating. Nísinsìnyí, ará ìta náà lè jẹ́ àwọn tó fà á. Maybe they are reporting you to your husband and saying you are doing things you are not doing, and your husband is angry. Bí wọ́n ń fẹjọ́ sùn ọkọ rẹ pé ẹ nǹkan tó o ṣe, wọ́n ní o ṣe, ọkọ rẹ dẹ̀ ń bínú, ìbínú rẹ ló wá fi ń nà ẹ́ ní nǹkan tó kọ́. Nǹkan kékeré tó bá ti ṣe, ọkọ rẹ á kàn gbọ́wọ́ ẹ̀ á ní gbàgà. Nǹkan kékeré tó bá ti ṣe, á ní gbàgà. Now you have to find a way to let him open up to you, to help him voice out to you and tell you what exactly is the problem. Nítorí náà, ìwọ gẹ́gẹ́ bí obìnrin, o gbúdọ̀ lo ọgbọ́n láti jẹ́ kí ọkọ rẹ Kó lanu sọ̀rọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn tó sọ báyìí ni àwọn tó sọ báyìí, àwọn tó sọ wá ní. There are many people there that want to destroy homes. Àwọn èèyàn wà níta ńbẹ̀ tó fẹ́ da ilé rú. That is why I advise in my other YouTube channel that husband and wife, if you want to keep your home, stop reporting yourself to outsider. Nítorí náà mo fi sọ wípé mo fi dá nímọ̀ràn ní YouTube video mi, Olúgbénga Adétún YouTube channel, wípé ọkọ àtìyàwó, tẹ́ bá fẹ́ gbádùn ìdílé yín, ẹ má ṣe fẹjọ́ ara yín sùn ará ìta. Now, husband and wife, you see the secret of yourself, you see your nakedness, physical nakedness, spiritual nakedness, financial nakedness, you see your social nakedness, you see all kind of nakedness that you are in, that you have. Once you have become one, you see your nakedness, you see how the old man is eating, how the woman is eating, how he's spending money, how he's not spending money. Now, that is for you. If it's not a good way, help the man. If it's not a good way, help the woman. Not to be reporting the woman or reporting the man to outsider. Outsider will complicate your family matter. Nítorí náà mo ṣe sọ ní YouTube channel mi tí Olúgbénga Adétún pé ọkọ tìyàwó, tẹ́ bá fẹ́ gbádùn ilé yín, tẹ́ bá fẹ́ kí ilé yín kó tòrò, kó dẹ̀ kẹ́ dẹ̀ gbádùn ara yín pẹ́pẹ́pẹ́, ẹ má ṣe sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú yín fárá ìta, nítorí pé ìgbà tẹ́ ti di ọ̀kan gẹ́gẹ́ bí ọkọ tìyàwó, ẹ ti rí ìhòòhò ara yín, ìhòòhò ní ti ara, ìhòòhò ní ti ẹ̀mí, ìhòòhò ní ti ìṣúná owó, ìhòòhò bá a ṣe ń jẹun, bá a ṣe ń mu, bá a ṣe ń wọlé, bá a ṣe ń wọ̀de. Ẹ ti rí ìhòòhò ara yín. Nítorí náà, ẹ gbogbo ìhòòhò tẹ́ wá rí yìí, kùdìẹ̀kudiẹ tó bá wà ní ọ̀dọ̀ ọkọ, ìyàwó yẹ kó ràn lọ́wọ́ ni, kó bá ṣe tó yẹ pé gbogbo àfi dánmọ́rán. Kùdìẹ̀kudiẹ tó wà lọ́dọ̀ ìyàwó, ìyàwó náà yẹ kó ran ọkọ ẹ̀ lọ́wọ́, àbí ọkọ yẹ kó ran ìyàwó ẹ̀ náà lọ́wọ́. Èyí tó wà lọ́dọ̀ ọkọ, ìyàwó yẹ kó ran ọkọ lọ́wọ́, kí kùdìẹ̀kudiẹ yẹn kó má sí níbẹ̀. Ṣùgbọ́n tí ẹ kò bá ti ṣe eléyìí, ẹ wá gbé kùdìẹ̀kudiẹ tẹ́rí nínú ọkọ yín, kùdìẹ̀kudiẹ tẹ́rí nínú ìyàwó yín, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ fárá ìta, ará ìta ó máa da petrol sínú iná tó ń jó lọ́wọ́lọ́wọ́ nínú ẹbí yín ni. Ará ìta máa sọ fún yẹn pé àbóyá ìyàwó ẹ, bóyá ẹ tètè, maybe your wife didn't get pregnant on time, bóyá ìyàwó ẹ ò tètè lóyún house, and you tell outsider, ó dẹ̀ sọ fárá ìta, outsider will tell you that maybe you have seen her, that you know her in one hotel, that she used to go there, that she aborted. He will mention fake names, that she aborted for this, aborted for that, aborted for that, and this and that. By the time you now come home, you will not be able to tell the wife, and then what will happen is that you be taking it against her on every call. Nítorí náà, ìgbà tó bá ń fẹjọ́ ìyàwó rẹ̀ sùn ará ìta pé ẹ bóyá ìyàwó rẹ̀ ò tètè bímọ, ẹ ti ṣègbéyàwó, kò tètè bímọ, ó wá sọ fún ọ̀rẹ́ rẹ̀ pé kó wo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Ọ̀rẹ́ á sọ fún ẹ pé à bóyá òun mọ̀, kò tẹ̀yìn sọ pé bóyá á lóun mọ̀ ní hòtẹ́ẹ̀lì kan pé àwọn ọkùnrin máa ń gbé wá síbẹ̀, bó ti ṣẹ́yún, ó ṣẹ́yún elé, ó ṣẹ́yún elé, ó ṣẹ́yún elé. Nítorí náà, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ìwọ tó bá wá ti délé, inú wọn máa bí ẹ pé àlòkù obìnrin àbí obìnrin tó ti ṣẹ́ gbogbo oyún, gbogbo ọmọ tó wà nínú ẹ̀ tó ti ṣẹ́ tán, ìwọ gbé sílé. Nítorí náà, inú máa bí ẹ sí ìyàwó ẹ, nǹkan kíkan tó bá ṣe, wàá fẹ́ máa nà án. Now, don't tell outsider what is happening in your home. Má ṣe sọ fún ará ìta nǹkan tó ń ṣẹlẹ̀ nílé. I cannot overemphasize, I cannot oversay this. Mi ò lè sọ gbogbo eléyìí tán. This is one of the biggest secrets that can help you. Ara àṣírí ńlá tó lè ràn ẹ́ lọ́wọ́ lélẹ̀. Now, if your husband is however beating you, ní tí ọkọ rẹ tó wá nà ẹ́, find out, as I've said, why he's beating you. Wádìí nǹkan tó fi ń nà ẹ́. Now, ìgbà tó bá, when you see that you cannot fathom, it's not any of the three reasons, it's not you that is causing the beating, it's not the man that is even causing the beating, it's not outside that is causing, you can't see any of the reasons why anywhere where it's causing. Ìgbà tó ti ṣe wádìí títí rẹ tí mo ní kó ṣe, tó di pé kì í ṣe ìwọ kọ́ ló ń fà á, ọkọ rẹ gan kọ́ ló ń fà á, ó nífẹ̀ẹ́ rẹ̀ bẹ́ẹ̀, ó kọ́ ṣàánú ẹ̀, ará ìta gan kò rárá ìta kankan tó fà á. Now, you can report the matter if you're a Christian to your pastor that you trust, if you're a Muslim to your pastor that you trust, and get their own idea, their own opinion about it. And you report in a way that is going to help him, not that you start accusing him. You report him in a way to help him. You, in fact, in the process of reporting as a person, they say, "Okay, tell us what happened." You boost his ego, you make his ego to rise. You see, there's somebody that reported me somewhere. He's reported my twin brother somewhere. You know, I'm twin. I've not said that in this channel. He reported my twin brother somewhere. That's why I said me, but my twin brother actually he reported him somewhere. And then when he reported the twin brother, the elder that reported to invited the two of them to meet. Then you know what my twin brother did? My twin brother did allow the person to talk. My twin brother did not blame the person. He did not say anything bad about the person. He started saying good things about the person. "Ah, see you, you are the one that helped me to do this. You are the one that helped me to achieve this. You are the one that helped me to achieve this."
The person that was hearing the case is an elderly man and he understood. He said, "Well, case finished." The person that came to report and my twin brother, they walk out of the place. They started talking and discussing as they were going out already. Why? Because my twin brother did not go there to accuse him, and even though he was being accused. Ìbejì mi, wọ́n fẹjọ́ ẹ̀sùn níbi iṣẹ́. Ìgbà tó bá fẹjọ́ ọkọ rẹ̀ sùn, kì í ṣe pé kó máa dá lẹ́bi, kó máa dá lẹ́bi, kó máa dá lẹ́bi. Tó bá ń dá lẹ́bi, ìjà yẹn máa pọ̀ sí ni. Tó bá fẹjọ́ ọkọ rẹ̀ sùn, kó tún ibi tó ti ń tán bá ti ń kóró ọjọ́, wàá tún gbé lárugẹ, wàá tún gbé lárugẹ, wàá tún gbé lárugẹ. Ẹni tó ń gbé lárugẹ, tó ń gbé lárugẹ kò ní fẹ́ wá sílẹ̀, á fẹ́ wà lókè náà. Mo wá fi ìtàn nǹkan tó ṣẹlẹ̀ sí ìbejì ìkejì mi, ìbejì mi, ẹ mọ̀ pé ìbejì ni mí, ìbejì mi, ibi tó ti ẹ̀hún àtẹnìkan wọ́n ní nǹkan kan, ẹni ẹ wá fẹjọ́ ẹ̀sùn àgbàlagbà kan. Ìgbà tó wá lọ síbẹ̀ pẹ̀lú àgbàlagbà wá pé ìkejì mi àti ẹni tí wọ́n fẹjọ́ tó fẹjọ́ ìkejì mi sùn. Ìkejì mi, ìgbà tẹ́ni yẹn rojọ́ tán, ìkejì mi ò sọ pé ẹni yẹn ṣe nǹkan tí ò dáa. Gbogbo nǹkan tó dáa tẹ́ni yẹn ti ṣe ní ìkejì mi rò ní, "Ìwọ ló ràn mí lọ́wọ́ láti ṣe lé, ìwọ ló ràn mí lọ́wọ́ láti ṣe lé, ìwọ ló ràn mí lọ́wọ́ láti ṣe lé." Àgbàlagbà tó ń gbọ́ tán fẹjọ́ sùn àti ẹni tó wá fẹjọ́ sùn, inú gbogbo wọn ti dùn pé nǹkan tá a sọ ọ̀tọ̀ ni nǹkan tẹ́ni yìí ń sọ, nǹkan tá a lẹ́ni yìí ń sọ. Bó ṣe níwẹ̀ẹ́ wò, ẹ lọ́ọ́ máa yanjú ẹ̀ lára ara yín nìyẹn. Báwọn méjèèjì, kejì mi àtẹni tó wá fẹjọ́ ẹ̀sùn, wọ́n ṣe jáde lọ́dọ̀ ẹni yẹn nìyẹn, tọ́jọ́ lọ tọ́jọ́ ń sọ̀rọ̀ lọ bí gbogbo ẹ̀ bó ṣe máa da. Nítorí náà, kí ni nǹkan tí o máa ṣe gẹ́gẹ́ bí obìnrin tí ọkọ rẹ bá ń nà ẹ́? Now, what do you do? Mo ti sọ bí nǹkan mẹ́rin tí o máa ṣe. Now, ìgbà tó bá rí pé o fẹjọ́ sùn, o ṣe gbogbo ẹ̀, o ṣe, o sọ̀rọ̀, o gbé lárugẹ, o ṣe, síbẹ̀síbẹ̀ náà kò yí padà, nǹkan tó wá máa ṣe ni pé kó o sọ fún ọlọ́pàá. Àbí kó tó sọ fún ọlọ́pàá, o lè pe ẹni tó bá wò pé ó lè bá a sọ̀rọ̀ nínú ẹbí títí rẹ̀. O lè bá ẹni yẹn sọ. Bí o ṣe ń bẹ́ni yẹn sọ, kì í ṣe pé o ló ń fẹjọ́ ẹ̀sùn náà bẹ́ẹ̀ yẹn tìfẹ́tìfẹ́ ni o, because o ò fẹ́ kí ilé rẹ kí ó dàrú. Nǹkan tí mo fi sọ pé kára ìta máa gbọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ni pé ìgbà tá bá tẹ́ bá ń rojọ́, ilé a máa rojọ́ tara ẹ̀, ilé a máa rojọ́ tara ẹ̀, a máa mú ìbínú wá sí àwọn méjèèjì, á dẹ̀ máa mú kọ́ àlàfo tó wà láàrin wọn. Kàkà kí àlàfo náà kó má sí mọ́, àlàfo yẹn á máa tóbi sí i. The moment you start reporting, reporting, what happen is that everybody wants to say his own side of the story, and saying his own side of the story, you are lying against the person, the other person, or you are misrepresenting the other person. And by so doing, instead of the gap between you to be reduced, the gap keep expanding. So this is what I'm trying to say. What should a woman do if her husband is beating her? So I've said you report. Even if you are going to report to the police, report to your family, report to his family, you should do it in a way that you are interested in peace. Don't report, and then when you report, you are saying it's like police should take him and arrest him and put him in jail. If you report your husband, like people abroad in America, where when the woman call 911 or whatever the number, emergency number, and they call the police department, and the police department come around, they can whisk the man away. In whisking your husband away, and he spend like 2 or 3 days with the police, by the time he come back, do you think he's going to be happy with you? He's not going to be happy with you. So you must think everything through, and this is part of the cause of divorce in many places. In abroad, they report to the police. In where they can't report to the police that way, they report to family members, but they utter things that also cause division in the family. People that you report to will take side. They may side your husband or they may side you. If they side you, your husband will look at it that there's something going on between you and them. If they side your husband, your husband is going to be happy. You are going to be sad, and you are going to want to seek revenge. So whatever is happening, seek for proper ways to resolve the issue. You can kneel down before your husband and plead with him that you should stop it. You can find a way to work things out. If he's suspecting you, try to make him to voice out, and then once you know, you have to cut off any relationship he has to cut off. You cut it off. Any relationship your husband has to cut off, maybe with somebody is suspecting. If he's suspecting, your husband is suspecting you are moving with somebody, and say cut off relationship. What does it cost you to cut off relationship with anybody to link up and bind up with your husband? Tí ọkọ rẹ tó bá ń wò pé bóyá ìwọ àtẹnìkan ṣe wọlé wọ̀de tí ó dẹ̀ kí ń ṣòótọ́ tó kọ̀ fúnra, nítorí náà tó wá sọ pé tó má bẹ́ni yẹn rìn mọ́, má lọ síbẹ̀ mọ́, ìwọ wá ní ibẹ̀ náà ni mo máa lọ, tó ìwọ ló ń fa wàhálà nulẹ̀.
Gbọ́rọ̀ sọ́kọ rẹ lẹ́nu, má lọ síbẹ̀ yẹn mọ́. Ìwọ àtọkọ rẹ nìkan la mọ̀ pé ikú nìkan ló yẹ kí ẹ ló lè yà yín. Ìwọ àtàwọn anybody tó bá kú, ikú nìkan kọ́ ló lè yà yín. Láì lọ sọ́dọ̀ wọn, láì ṣe kinní, láì bá wọn ṣe, tọkọ ẹ bá ṣe kó má bá wọn ṣe pé yẹn ló máa mú ìtùbínùbí wá nù ẹbí, ìwọ náà má lọ síbẹ̀. Now, if the beating persists, tí nínà yẹn bá wá ń ṣe wá ń gbòòrò sí nígbà tó bá ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe tán, tó ti gbàdúrà, tó ti ṣe gbogbo ẹ̀, if the beating persists after prayers, after counseling, after reporting, after doing everything that you can do, what then do you do? You should separate from the man. Tí nínà yẹn bá wá lọ tó ń ṣe gan, but make sure that you are not the one at fault. Tí nínà bá ti pọ̀ jù nínú ilé, ó nílò pé kó yẹra fún ọkùnrin náà, ṣùgbọ́n rí i dájú wípé ìwọ kọ́ ló ṣe ọkùnrin náà, ìwọ kọ́ ló ń ṣe nǹkan tó fi ń nà ẹ́. Now, this is where I'm going to stop for now. If you have questions, if you have comments, if you have ideas, you can drop it in the comment section below. Ibi tí mo ti máa dáhùn dúró fún lórí ọ̀rọ̀ yìí nísinsìnyí ni. Tó bá ní ìbéèrè, tó bá ní nǹkan tó fẹ́ sọ àbí tó fẹ́ dá sí nǹkan tí mo ti sọ, àyè wà ní comment section below nísàlẹ̀ fídíò yìí tí o lè sọ nǹkan tó bá wà ní ọkàn rẹ tó lè sọ sí. Please, I want you to like this video. Jọ̀wọ́, mo fẹ́ kí o nífẹ̀ẹ́ fídíò yìí. Ìkíní kan wà nísàlẹ̀. When I say like, I don't just say, "Ah, I like the video, I like the video, I like the video." Kì í kàn ṣe bẹ́ẹ̀ pé kò máa fẹ́ ní sọ pé mo like ẹ̀. Ó ní kíní kan nísàlẹ̀ fídíò yìí lórí YouTube yìí. Tó bá lọ síbẹ̀, wàá rí bí ọwọ́ tó ṣe sókè báyìí. Kọ click here. Tó bá ti click ẹ̀, ó túmọ̀ sí pé o like ni ẹ̀. Mo mọ̀ pé bó ṣe ń wá sórí fídíò yìí pé o like fídíò yìí, ṣùgbọ́n nǹkan tí mo sọ ni pé lọ sísàlẹ̀ fídíò yẹn, kó click kíní yẹn. Tó bá ti click kíní yẹn, ó ti YouTube algorithm ti di pé o like ẹ̀. Táwọn tó pọ̀ bá ti like fídíò bẹ́ẹ̀ yẹn, YouTube algorithm á gbé, á fi hàn àwọn èèyàn tó pọ̀. Àwọn èèyàn náà rí, wá lè máa, àwọn náà lè wò. Apart from that, subscribe to the YouTube channel. When I say subscribe, it's free. It's not that you go and pay somebody to subscribe. Just in the button below, you see subscribe there. Just click the subscribe button, and when you see notification, click the notification bell, and then that is how you subscribe to a YouTube channel. And then what do you do? You share the video. You go copy the link of the video, you share it. If you go down there, you also see where they have share. Click the share. Share it on Facebook, share it on Twitter, share it on LinkedIn, share it on other social media that you have. Share it on your Telegram, share it on your WhatsApp, share it with your friends, share it with many other people. Until I come your way next time, bye bye and remain blessed. Títí tí màá fi wá sí ọ̀dọ̀ yín tó bá tún yá, ó dìgbà kan náà, a tún máa ṣe fídíò mi láìpẹ́ yìí. Ẹ ṣí pé ẹ wo gbogbo fídíò tí à ń ṣe, kí ẹ dẹ̀ jẹ́ kí àwọn ènìyàn tó kù kọ́ mọ̀ pé à ń ṣe fídíò níbí. Ó dàbọ̀.